Ní, "Are you new?" Mo ní, "Yes." Mo wá ní à pé mo tiẹ̀ ń wáyàn ní níwájú ẹ̀ ọlọ́ àtẹ̀yàn. Ó ní mò ń wáyàn. Mo ní ẹ̀, mo ní bọ̀ kó má worry pé kò lè mọ ẹni tí. Ó ní, "Why do you say so?" Mo wá ní, "There is one woman like this." Ó wá ní, "Why? But are you talking about the woman that the white garment guy like this?" Mo ní rárá o. Mo ní rárá o. Mo ní there are no white garment o. Ah, ó ní, "Is it not the pastor that come from Nigeria that always wear white?" Ẹ̀yin èèyàn mi, apá mi jábọ́. Ó ní, "The woman with three boys." Ah, mo ní, "Hello?" Ó ní, "Yes." Ló máa ń wá sí church àwọn. When I got there, I found out to be it is a different thing entirely, pé obìnrin yóò sọnù. Ẹ̀yin èèyàn mi, obìnrin yóò sọnù. You can imagine kí n má wá, I will still be shouting, "Olúwalọ́wọ́ is your wife." Ẹ jọ̀ọ́, is it possible? Please answer me. A máa jọ ṣe show yìí ni. Is it possible kí ẹni tó lọ́mọ mẹ́ta kó sọnù nílùú òyìnbó? Ẹ ti gbọ́rú ẹ̀ rí? Elizabeth, God bless. Is not possible. Ẹ ṣé. It is not possible. Kò possible. Ẹ má jẹ́ kí anybody. It's not possible, my sister. God bless you. Never. Àdá fún yín. We are getting there. So mo dẹ̀ wá wò pé mo jókòó, mo ní kinní yìí, something is not right here o. If it's possible pé Olúalọ́, báwo ni ìyàwó ṣe máa sọnù nílùú òyìnbó? Because they give us the impression that the wife is missing. Wọ́n sọ fún wa pé ìyàwó sọnù pẹ̀lú ọmọ mẹ́ta. Ah, mo wá ní nǹkan tó mo wá ní mò ń lọ sí ìlú yẹn gbàtẹ́mi dẹ̀ ti ní details lọ́wọ́. I am not a legal immigrant. Mo mọ mo ṣe lè rìnrìn mi. Ṣebí ticket àti owó hòtẹ́ẹ̀lì ni. I book my tickets, I book my hotel, and I decided to come down. And I want to know, ṣé obìnrin yìí sọnù àbí there is more to this story? Mo ti gbọ́ tọ́, mo ti gbọ́ díẹ̀díẹ̀, mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, because if they are going to say Maureen talk, so that wọ́n bá gbé mi lọ sí anywhere, I will know how to defend myself. And when I promise that I'm going to investigate, I know I'm going. Mo ti already pick, mo ti already sọ pé mo máa investigate ní ojú gbogbo àgbáyé. Definitely I will do it. And I traveled to France. And when I got there, as God will have it, thank you, Sister Kayode. And when I got here, èmi, most of the people tí mo bá sọ̀rọ̀, they don't want their voice to be played online. I have it recorded for my own record. And when you are doing investigation, àwọn evidence ẹ kọ́kọ́, you don't put it out there, because this case is a sensitive case. A kàn ń wò ó báyìí ni, is deeper than nǹkan tèmi àti yín jọ ń sọ yìí. So I decided to, like, since I have decided, mo dẹ̀ gba tí máa kúrò nílé mi, mo gba àdúrà, mo dẹ̀, because mo béèrè lọ́wọ́ Ọlọ́run, mo ní, "Ọlọ́run, if you want me to do this thing, àwọn tí wọn ò bá sọ̀rọ̀ rí, àwọn kọ̀ọ̀kan wà nínú ẹbí yẹn tí èèyàn need láti bá sọ̀rọ̀." Mo ní àwọn ọkùnrin yẹn lèmi fẹ́ bá sọ̀rọ̀, ẹ jẹ́ kán bá mi sọ̀rọ̀. Reason I move ahead nìyẹn. And that reason mo dẹ̀ gbàdúrà, and as God will have it, and I have a green line and a go ahead, and that was why I decided to go. And as God will have it, when I got here, the day I got here, go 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 go. Tẹ́ bá fẹ́ gbọ́, ẹni tó bá ní kò sí Ọlọ́run, ó ti dòkú. Ọlọ́run wà, àdúrà dẹ̀ ń gbà. Ọlọ́run dẹ̀ rí, ó rí inú mi. Tó bá ti jẹ́ pé ó ní nǹkan míì tí mo wá ṣe nílùú yìí ju ọ̀rọ̀ yìí nìkan lọ, kọ́lọ́run fìyà jẹ mí.
Nǹkan tí mo bá wá nìyẹn, because mo wò pé kò possible kéèyàn sọnù ní báyìí nílùú òyìnbó. And bí mo ṣe dìde báyìí, mo ṣe the first place, because I wanted to eat, is a new town for me. Mi ìmọ̀yàn rí, mi ìmọ̀ níwájú Ọlọ́run àti mi ò mọ ẹ̀dá àlàyé kankan ní ìlú yìí. I don't know anybody in this town. Àwọn èèyàn tí mo mọ̀ sí France, Paris náà wà. So mo gbé Uber mi, mo ti book. Ṣé bàbá máa mo wù mí five-star hotel mo dé síbí náà. I bought my ticket, mo ra ticket mi, mo ra kíní mi, mo dẹ̀ wá, mo dẹ̀ mọ, because ó níbi téèyàn ń wáyàn sí náà, ó ní procedure. Healthcare practitioner ni mí náà, ṣé mo mọ bó ṣe ń wọ́ ọmọdé? Iṣẹ́ tí mò ń ṣe lójoojúmọ́, ọjọ́ tí mò ń ṣe ní ojoojúmọ́ ọjọ́ ayé mi nìyẹn. I deal with children, so àti wá ọmọdé, mo mọ procedure tá fi ń wá ọmọdé ní UK. And either you like it or not, my people, it's the same procedure all over Europe. Kò ń ṣe Nàìjíríà. Mo dẹ̀ béèrè lọ, mo béèrè lọ́wọ́ àwọn nígbà tó àwọn member Rotimi tó wá sórí platform nígbà tá à ń sọ̀rọ̀ lórí TikTok, wọ́n láwọn ti comb the whole of France, àwọn ò rí traces Yẹ́misí. Ẹ máa gbọ́ o. Mo wá ní ṣó possible ṣá? So that thing, ó fún mi ní concern. So mo dẹ̀ wá on a fact finding mission pé tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ààrí, ẹ jẹ́ kèmi náà wá. Tí mi bá ti rí, tí mi ò dẹ̀ rí clue, I will go back and I come and tell you people. And that was why I came. And as God will have it, ẹ̀rù Ọlọ́run kò bà mí on that day. I got to a train station. Mi ò mọ bó ṣe ń ra ticket wọn. Uber mò ń gbé. Ó wá dọjọ́ èmu, bó ṣe drop mi, wọ́n wá, mo wá fẹ́ lọ jẹun, mo ń wá ibi tí mo fẹ́ jẹun. Wọ́n wá ní the next train, the next bus stop, ibi tí dúdú pọ̀ sí nìyẹn, pé màá rí. Mo á ní mò ń wá African restaurant. Mo kàn wọ train station yẹn, mo wọ train station yẹn báyìí, train station attendant ní sister yẹn. Bí mo ṣe lọ bá nìyẹn, first person tí mo la ẹnu mi sọ mission mi fún, mo lọ bá yẹn pé, "Hello ma." God bless that sister. "Are you from?" Ó ní, "Hello." Mo kọ́kọ́ bèèrè lẹ́ẹ̀kọ́ mi máa ra ticket tó sọ fún mi. "Are you from Nigeria?" Ó ní, "Yes." Ó ní, "This one is direct o." Ó nǹkan tó lóun rò sọ́kàn òun yẹn. Mo ní, "Are you from Nigeria?" Ó ní, "Yes." Mo ní, "You are from Nigeria?" Mo ní, "Yes." Ah, inú mi dùn because pé mo jà pé ara ilé wáyà, because àwọn dúdú dúdú tí mo rí bẹ̀, French ni gbogbo wọn ń sọ. Ó ní òun from Nigeria. Ó ní, "I am not Yorùbá o." Mo ní, "Are you Yorùbá?" Ó ní, "No." Ah, mo wá ní àti Yorùbá àti Benue àti Hausa, ìkan náà ní gbogbo wa, Naija náà Naija bì. Ó wá ní, "Are you new?" Mo ní, "Yes." Mo wá ní à pé mo tiẹ̀ ń wáyàn ní níwájú ẹ̀ ọlọ́ àtẹ̀yàn. Ó ní mò ń wáyàn. Mo ní ẹ̀, mo ní bọ̀ kó má worry pé kò lè mọ ẹni tí. Ó ní, "Why do you say so?" Mo wá ní, "There is one woman like this." Ó wá ní, "Why but are you talking about the woman that the white garment guy like this?" Mo ní, "Rárá o." Mo ní, "Rárá o." Mo ní, "There are no white garment o." Ah, ó ní, "Is it not the pastor that come from Nigeria that always wear white?" Ẹ̀yin èèyàn mi, apá mi jábọ́. Ó ní, "The woman with three boys." Ah, mo ní, "Hello?" Ó ní, "Yes." Ló máa ń wá sí church àwọn. Mo dẹ̀ jókòó báyìí. Mo ní, ó ní, "Yes." Mo kàn jókòó, mo ní, "Ah." Mo ní, "Are you sure?" Ó dẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí fún mi ní story nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ sí fún mi ní story nìyẹn. Bó ṣe ṣí fóònù ẹ̀ pàgám. Bí mo ṣe jókòó, mo wò pé ẹ́, bó ṣe sọ fún mi pé òun mọ̀, mo bá rọra gbé, ẹ̀yin èèyàn mi, mo bá gbé fóònù mi sílẹ̀, mo bá jókòó. Ẹ mọ̀ kan tó surprise mi, ó ṣe jẹ́ pé the first person, when God order your step, Kò ní jẹ́ kí èèyàn dààmú. That was how the remaining one is history. The remaining one is history. Ẹ̀yin èèyàn mi, mo post, mi ò tẹ̀ fẹ́ kọ́kọ́ post ẹ̀ gan. I didn't even want to talk. Mo kàn decide pé ẹni pé mo ti kọ́kọ́ post picture kan pé guess àwọn míì gbà, àwọn míì ò gbà lórí page mi. Yo, I'm not in a competition with anybody o. Ẹ jẹ́ kí kíní kọ̀ọ̀kan jẹ́ kó yé wa lórí cyberspace yìí. I'm only trying to help. I'm not doing it because of content. I don't even have time for content anymore. The next thing tí máa rí, you know, video Rosby ṣe show kan lánàá. Òun ṣe show, ó sọ̀rọ̀ àwọn blogger. Rosby mi ò gbé lọ́wọ́ orí péèjì mi. Ẹ lọ wórí péèjì mi o. Mo ò gbé content kankan, mi lọ gbé page, mi lọ gbé content ẹ kankan kí n máa sọ anything o. I am not creating content because I want money. This thing that you see that I'm doing, mo fẹ́, mo ń wá, mo fẹ́ ṣàánú ni o. Because it's not for anything. And when I got there, I found out to be it is a different thing entirely. Pé obìnrin yóò sọnù. Ẹ̀yin èèyàn mi, obìnrin yóò sọnù. You can imagine kí n má wá. I will still be shouting, "Oluwalo, where is your wife?" Tí mi bá wá síbí, I will still be shouting, "Oluwalo, where is your wife?" Kò sọnù. This woman does not want to have anything to do with Oluwalo. Kò fẹ́ nǹkan kan láti ṣe pẹ̀lú Olúalọ́. This relationship, wọ́n ti dàrú, ó ti jọdún 3 lọ. Ṣé ẹni tó ń sá àsálà fún ẹ̀mí ẹ̀? Ẹ mà jẹ́ àmà ẹ mà ẹ gbogbo wọn tá a bá ń ṣe láyé yìí. If there's one thing, if there's one thing, I will never support Olúalọ́ because mo kó Olúalọ́ ìka èèyàn ni. Nǹkan tó ó bá nǹkan tó ṣe fún ọmọbìnrin yẹn, mi ò gbàdúrà ìfọ́ta mi, but òun fún ara ẹ̀ ló ń sá, ó ń sá fáwọn èèyàn tó jọ wà ń lù. Kò fẹ́ kí Olúalọ́ wá síbi tó ń wà rárá rárá. Ó ń sá fún Olúalọ́, ó ń sá àsálà fún ẹ̀mí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Olúalọ́ fún ara ẹ̀ ó ń wá kiri. Olúalọ́ wá wọn lọ sí school, ó wá wọn lọ sí police station, ó wá wọn káàkiri, ó wá wọn, kò dẹ̀ wá wọn. Ìgbà tí Rótìmí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo yìí, lòun náà bọ́ síta, ló bẹ̀rẹ̀ sí wá wọn tó rí pé wàhálà ni. Ẹ dẹ̀ mọ̀ bí ìlú òyìnbó ṣe rí. Ẹni tí ẹ bá fẹ́ rí lẹ máa rí. Ẹni tí ẹ bá fẹ́ rí, ẹ sọ fúnjọba pé, "I don't want to see this person." They will respect your privacy. Hope you know what it's called, confidentiality and privacy in this Europe. They will respect your privacy more than anything. This woman is a spiritual thing. Ó ń kígbe, ó ní òun ọwọ́ ọkọ ẹ̀dẹ̀ ló wà ń bẹ̀. Ó ń sá àsálà fẹ́mi ẹ̀. Nǹkan tó ṣe, ìrìn àjò tó ṣe títí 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 tó ya ẹlẹ́dàá ẹ̀, ara ẹ̀ dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń yá ni. So kí ni mo gbà jẹ̀bi? Àwọn òpònú kan wá lọ síbẹ̀, ó lé mi ológo àná. Pé Àtẹ́lẹ̀ tó lọ sí France tó jẹ́ ológo àná. Ìyẹn èmi ológo àná. Nobody stop me from creating content. And for those of you that don't know, it's consistency. Tí bá decide ní ojoojúmọ́, tí bá ń jáde bí mo ṣe ń jáde tẹ́lẹ̀, kò sí nǹkan tó ṣe mí, àwọn èèyàn á máa wò mí. I don't have that time anymore. There is one woman that Ogundipe Adedayo, God, that's why she don't want to talk to her mother, because she does, people will know where. God bless you. Kò fẹ́ bá màmá sọ̀rọ̀. Kí ni ìdí ẹ̀ tó fi bá ìyá ẹ̀ sọ̀rọ̀? Ó sọ fún ìyá ẹ̀ pé òun ò fẹ́ fẹ́ Olúalọ́ mọ́, òun ò fẹ́ bá Olúalọ́ ṣe, kó má gba nǹkan kan lọ́wọ́ Olúalọ́, kó kúrò nínú ilé tí Olúalọ́ ní tó fún wọn. Màmá ò gbọ́. Nǹkan tó dìjà wọn àti màmá nìyẹn. Nǹkan tó dìjà wọn nìyẹn. So where you die and you know the worst part of this thing? On my investigation, mo ń béèrè lọ́wọ́ Rótìmí nsìn. Before kí Rótìmí tó lọ interview ìyá Ìjẹ̀ṣà, ǹjẹ́ wọ́n sọ fún Rótìmí pé àbúrò àwọn ò sọnù? Pé ẹ̀gbọ́n ẹ̀ sọ fún ẹ pé òun sì bá àbúrò òun sọ̀rọ̀ ní April here, pé my sister do not want to have anything to do with Olualo again, that they are no more together. And after that, that was when you went to interview Mama Ijesha. Ẹ̀gbọ́n, to the extent that you said, oh, ẹ̀gbọ́n yẹn ló sọ, ó ní kí Rótìmí sọ, ó fẹ́ blackmail, ó lòun òun gbowó lọ́wọ́ Olúalọ́ ni. So people should understand one thing. We should concentrate more on bí ara Yẹ́misí ṣe máa yá. Not by fighting. Not by calling àwọn kan ológo èní, ológo àná. In all standard, I don't, mi ò ń blog, mi ò make noise ni. Mi ò kì í ṣe elébi. Mi ò kì í pariwo ni. Pẹ̀lú gbogbo nǹkan tẹ́ máa make lórí íńtánẹ́ẹ̀tì, màá san fún yín lóṣù. Èmi mi ò kì í ṣe ológo àná o. Mi kì í ṣe ológo àná. For the fact that I don't speak online. Ẹni tó pè mí lólógo àná, mo kàn rẹ́rìn ni. You send rubbish things to me. O send ẹ ṣé godfather àbí kí ló porúkọ ẹ? Mo máa ní gbogbo nǹkan tó máa send sí mi, Sister Maureen, orí ìran báyìí, orí ìran báyìí. Mo dẹ̀ rí pé gbogbo nǹkan tó ń ṣe yóò dà pé nǹkan tí ń ṣe yín lọ́pọlọ. That was why I don't answer you. So you want me to bring all those one online kí wọ́n máa play ẹ̀? So you have to wá bọ́ sórí platform, mo lọ France. Ṣé Rótìmí ní ó ní special right kan lórí case yìí ju eléyìí tí mo ní ni? Èmi àti ẹ̀, ará àta ni wá, a kì í ṣe bí ẹ̀. A kì í ṣe ẹbí Ìyábọ̀. So kéèyàn kan má gbé anybody tó bá ti rí information ẹ tó bá, so far is authentic, so far is authentic. And me, I cannot join you kí wọ́n máa pa irọ́ nígbà tí èèyàn táwọn family ní ọmọ àwọn ò sọnù, tí mo dẹ̀ dé ibi tí mo rí pé kò sọnù, tí mo dẹ̀ mọ̀ pé ó ní spiritual, ó ní spirit. Nǹkan tó ṣẹlẹ̀ is deeper than gbogbo kariwo tá à ń pa lórí íńtánẹ́ẹ̀tì. Èèyàn ń la spiritual battle kọjá, ó nídìí àdúrà. Nǹkan sẹ́mi kan bá ń bí ó ju nǹkan tí mo mọ̀ lọ. Ẹ̀gbọ́n, they told you that àbúrò àwọn ò sọnù, àwọn ìrí ó ìbá àwọn sọ̀rọ̀ ní April. If you want to know most of this video, ó wò ó. So people should just understand and stop all this madness. So why should I sit down kí wọ́n máa pa irọ́? And when I find out, mi ò ẹni pé mi ò sọ lè lọ́jọ́ yẹn, mo kàn sọ̀rọ̀ jẹ́jẹ́lì, mo dẹ̀ rọra kúrò lórí ẹ̀. But you going on your platform láti máa sọ fún èmi, whereas mo ti wá bá ẹ pé, ah.
To speak to these people. Ṣé o rò pé mo ò ní contact wọn lọ́wọ́ ni? I just decided not to. I don't want to. I just want to give you regard. That was why I did it. Ṣé mo kò rẹ́rìn-ín ni? Ẹ wá ń pè mí lógo àná. Nǹkan tọ́lọ̀ ń ṣe fún mi, tẹ́yìn tẹ́ bá ní half ẹ̀ ni ẹ̀ ní la ẹnu yín kẹ́ máa sọ rádaràda. Bọ̀ wọ́n ní ìbùkún ní fọ́ọ̀mù ọ̀dọ́ náà tó fọgbọ́ ṣe pọ̀. Èmi o, tí bá máa lọ kóòtù, tí bá máa ṣe case, máa mọ nǹkan tí mo fẹ́ ṣe case lé lórí. Tó wá máa sue mí sí kóòtù, máa mọ nǹkan tó fẹ́ sue mí fún. Kì í ṣe àhesọ. Can you come out to say that wọn ò sọ fún ẹ pé Ìyábọ̀ ò sọnù kó tó bẹ̀rẹ̀ ayẹ this your where is your wife, where is your wife? Ìyábọ̀ ò sọnù, wọn ò fẹ́ra wọn mọ́. He doesn't want to have anything to do with Olualo. She's fighting for her life. So people should understand reason tó fi pè ìyá ẹ. Ṣé ó ìyá ẹ ló ó pè ìyá ẹ, ó fún ìyá ẹ ní instruction pé màmá, irú èèyàn tí Olúalọ́ jẹ́ leléyìí, òun ò fẹ́ Olúalọ́ mọ́, òun ò dẹ̀ fẹ́ anything to do with him, pé ìyá òun ò gbọ́dọ̀ gbowó, kó ìyá òun kúrò nínú ilé ẹ̀. Ìyá ẹ̀ dẹ̀ gbà. As we speak, màmá ṣì Olúalọ́ ṣì ń sanwó fún màmá yìí, look after màmá. Nǹkan tó bí ọmọ ẹ̀ nínú nìyẹn. So ẹ jẹ́ ká máa wo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa rò dáadáa o. My concern should be bó ṣe máa gbàwé, bí ó ṣe máa get out of her present situation, not about content, not about anything. Kò sí nǹkan tó Olúalọ́ fẹ́ ṣe. Olúalọ́ sì ṣe nǹkan tó fẹ́ ṣe. Ó ti gbọ́mọ lọ́mọ wá láti Nàìjíríà, ó ti fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Gbogbo yín, concern gbogbo wa ni ká wá bí Ọlọ́run ṣe máa rà padà. I don't know, Títílayọ̀, I don't know, because mama member Olúalọ́ ni. Mama close, mama is very close to Olúalọ́. Mama ọmọ mama ará church Olúalọ́, church Olúalọ́ ló ń lọ. Mama Olúalọ́ bí ó mama is more or less like Olúalọ́ is more or less like ọmọ màmá. Màmá ò accept nǹkan tí gbogbo wọn ń sọ. So people should understand. Ó dẹ̀ mọ̀ pé tí òun báyìí báyìí àwọn sọ̀rọ̀, Olúalọ́ máa get information ń bẹ̀. Kò dẹ̀ fẹ́ kí Olúalọ́ mọ where about òun. Tí ó bá dúró síbí báyìí lẹ́nìí, tí ó máa change number, ó ń change number, change gbogbo everywhere káàkiri ni. So kò sọnù, ó wà nílùú bí tí mo wà yìí. So ẹ jẹ́ ká get àwọn kọ̀ọ̀kan right o. Mi ò lòdì sí nǹkan tó ń ṣe o. In fact, I support what you are doing. Yes, Adéọ̀ṣun, Adéọlá Adéọ̀ṣun, yes, nǹkan tó ṣẹlẹ̀ gọ́gọ́ nìyẹn. And sick tó ń sick yí, ẹ̀yin èèyàn mi, kó tó kúrò Nàìjíríà ló ti ń gbẹ. Kó tó kúrò Nàìjíríà ló ti ń gbẹ. Ó dẹ̀ sọ fún ìyá ẹ̀ pé tí ọkùnrin ọmọkùnrin bá ń bóun sùn, ara máa ń ní òun. Wọ́n ní ó máa lọ́nu mọ́lẹ̀ inú ibùkún nílùú yìí. Wọ́n mọ̀ àwọn orí olórí ló ń gbé sílé, ló ń tọ́jú ẹ̀ nígbà tó bá sick, ó sick. So I think, ṣe me, it's not about content ní tèmi, it's about ká wá solution bí ó ṣe máa gbàwé, bó ṣe máa di ènìyàn. Bó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ọkọ òun tó ní ó ṣe nǹkan sóhun, tó bá jọ́kọ̀ yẹn ló ṣe nǹkan yẹn sí, ká return back to sender. Nǹkan tẹ̀mí believe nìyẹn. Olúalọ́ fún ara ẹ̀ kò mọbi tí Ìyábọ̀ wà as of today. Mi wàá mọ̀ àárọ̀ la o. He doesn't even have access.
Sí àwọn ọmọ ẹ̀. Ilé tó rà ní ìlú yìí, kò gbé bẹ̀. So mo fẹ́ kí gbogbo wa, ẹ jọ̀ọ́, ẹ má lo platform, ẹ má jẹ́ kí èṣù ṣe wọ́n kó di pé èmi àti ẹ máa bẹ̀rẹ̀ sí ṣe blog fúnra wa. And I will not even go that line with you. I won't even do it because there is no point there is uncalled for. I came to you, ṣó dá mi lóhùn? Ṣó reply? Olóò máa send number fún mi. Ṣó send number fún mi dọ́là 3? Ṣó send number fún mi dọ́là 3? Ó send number fún mi náà. Ṣé kí wá dúró? When I know how to get information, ìbí information ni ṣe bẹ́ẹ̀ mi ni àfẹ́lẹ́ tí mi bá fẹ́ ṣe, tí bá fẹ́ ṣe, máa jókòó, máa wá information fún ara mi ni náà. So mi ìfẹ́ kájà o. Òun ló jẹ́ kí wá síta kí ṣàlàyé. Èmi ológo àná, nǹkan tí ò yé yín, nǹkan tí ò yé yín, nítorí for the fact pé it's not medical issue, they say it's spiritual. Títílayọ̀ Káyọ̀dé is spiritual. Wọ́n ní nǹkan spiritual. Ìyàwó fara ẹ ní ó lọ́kọ òun ni gbogbo bí ọlọ́wọ́ ọkọ òun lòún bá ẹ wo ẹni onípọ̀ ló ti ń gbọ́ pọ̀ tó bá yá fún ara ẹ̀ bọ́ tá a sọ̀rọ̀. It's a spiritual battle ló ń jà. But eléyìí tó dùn èmi nínú ẹ̀ ni pé ọmọbìnrin yìí ti ń complain kí ní ìkó tó kúrò lákàtà yẹ ẹ̀. Nǹkan tó ń ṣe yìí, ó ti ń complain ẹ̀ kó tó lọ France rárá rárá 10 years ago. Ó ti ń gbẹ, ó ń gbẹ. Ẹ̀yin tó yẹ kẹ́ wà concern. Àjọkẹ́ is gone. Yes, my sister. And this is the reason why when they come to me, "Sister Maureen, come and assist." That's why I don't answer them. If it is phone mi máa ti kún, tí bá fẹ́ ṣe content for the next one year, I have. But no, this case is more sensitive. It's a spiritual matter. It's not about content. It's about somebody's life. And we have to approach it in another way. So, èmi ológo àná, ẹ ṣé o. Nǹkan tí ò yé yín, nǹkan tí ò yé yín, ó pọ̀ ju eléyìí tó yé yín lọ. Ìwọ tó ń pè mí lóògùn àná, ó sì lọ ń ṣe ẹrú fún yàn nílùú òyìnbó ni. Yes, ẹ̀yin sì ń ṣe ẹrú fún yàn ní ìlú òyìnbó ni. Tó bá mọ iye èèyàn tí èmi tí mo jókòó yìí ń sanwó oṣù ẹ̀, o ò ní fi ẹnu ẹ máa sọ̀sọkúsọ. Anyway, mo ò ní nǹkan tí fẹ́ sọ. Mo like bí ògo àná mi, Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí i. Bó ṣe jógo àná yìí, ah, ìwọ Ọlọ́run, mo tún tọrọ fún irú ògo báyìí, irú ògo mi àná yìí. Ìwọ sì ń lọ ṣe ẹrú fún òyìnbó ni. Ẹ̀yin sì ń ṣe ẹrú fún òyìnbó ni. Òyìnbó ń ṣe ẹrú fèmí ni pẹ̀lú ògo àná mi. Ẹ̀yin tó jẹ́ pé orí yín ti dàrú, òun wo èmi torí pé mi ò wá sórí line, mi ò wá sórí online. Èmi ológo àná, pẹ̀lú ògo àná mi, èmi ẹ̀yin ṣe ẹrú fún òyìnbó ni. Pásítọ̀ ẹ̀ka ilẹ̀, ògo tí ò lè ṣá láéláé ni wọ́n lè mi ológo àná. Mo kò fi àwọn èèyàn lẹ̀, mo lọ ṣiṣẹ́ mi, ẹlẹ́mi ológo àná. Mo kò wò wọ́n báyìí, mo ní máa èmi. It's because of the love I have for humanity. Kò yẹ kí n wá. You know a lot of people that fight me every day that I should not do what I'm doing.
Ó mọ iye àwọn èèyàn tó ń bínú sí mi pé Maureen, don't do it. Wọ́n á pè mí lólógo àná torí pé mo wá sí France. Ní eléyìí tó lọ sí France, tó lọ tó fẹ́ fi. And that's why you see mo post sórí YouTube. Ṣé ní mi tí mo ṣe blog, bí mo ṣe ń ṣe blogging ní ayé tẹ́lẹ̀ ni. Queen Asira sis, how are you, my sister? Longest time. Ọlọ́run á mú lára dá. I pray too. She will be fine. She'll be fine. I think what we should concentrate more now, bí ara ẹ̀ ṣe máa yá, tó dẹ̀ máa gba ìwé ìgbélùú. That should be more. That should be ìyẹn. Thank you, my sister. We should concentrate more than ká máa pariwo Olúwalọ, where is your wife? Ìyàwó lòun ò fẹ́ bá ṣe. Ẹni tó fẹ́ bá Olúwalọ ṣe, ṣafẹ́ bá force ẹ̀ kó fẹ́ra wọn ni? Àbẹ́ ẹ̀ understand ni? Ó ti fira wọn sílẹ̀. My sister Títí. Thank you, sir. So ẹni tó bá mọ àdúrà, ẹ máa gbàdúrà fún un. Ó náà lòun, wọ́n ní spiritual, wọ́n náà lò ó. Ó dẹ̀ lọ́kọ òun ni. Gbogbo ìlú yìí, gbogbo aráàlú yìí kan mọ story. Sister Adéọlá Ọláwọdé mà, ìyá mi, ẹ̀ka ẹ mọ̀ pé ológun àná ni mí, torí pé mi ò wá sórí social media kí máa ṣe làwùlàwùlàwù, kí máa gbéraga. Òun ni wọ́n fi ń pè mí lólógo àná. Mo kàn rẹ́rìn-ín èmi ológo àná. Àwọn sì ń ṣerú òyìnbó ni. Ẹ̀wọ́ ẹjẹ́ àgbàgbé ń pa yẹn bọ̀. Mo fẹ́ kó mọ̀ pé mo gbọ́ nǹkan tó ń sọ. Èmi ò ní ìdá, mi ní ìdá ti parọ́. Ẹ̀yin lẹ̀ ń wá Ìyábọ̀, Ìyábọ̀, Ìyábọ̀ kò sí, Ìyábọ̀ ò sọnù, Ìyábọ̀ ò sọnù. Ìyábọ̀ is alive and Ìyábọ̀ does not even want to have anything to do with Olúalọ. Let's get this thing right. We should call. Tẹ́ bá fẹ́ jà fún Ìyábọ̀, ẹ máa béèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe fún, báwo lówó Olúalọ ṣe gbé lọ láti Nàìjíríà wá sí bíbáyìí tí gbogbo nǹkan báyìí ń ṣẹlẹ̀ sí. Misplaced priority by say, where is your wife and your children? Ìyàwó àtàwọn ọmọ ẹ̀ wà ní France. Àwọn tó dẹ̀ ló lọ Germany, àwọn tó ló lọ Canada kò níwèé. Ẹni tí ò níwèé, ṣé ó lọ Canada ni? Ṣèbára lóyìnbó ni yín. Thank you, pastor. Ẹ ṣeun sà. Ṣé ẹni tó ò níwèé, ṣé ó ń lọ Canada ni? Ṣé ẹni tí ò níwèé ń lọ Canada ni? Kò lè lọ Canada. Ìlú yìí ló wà bọ̀, kò fẹ́ bá Olúalọ ṣe, ó sá fún Olúalọ fún ara ẹ̀. Kò lè fẹ́. So ẹ jẹ́ ká get ẹ̀. Tá bá fẹ́ drag Olúalọ, ẹ jẹ́ drag Olúalọ in another way. Ìyábọ̀ fún ara ẹ̀ kò fẹ́ ṣe nǹkan kan ṣe pẹ̀lú Olúalọ rárá rárá rárá. Àánú kíní ti ìjà wọn ti wà on almost 3 years plus. Kò ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀, torí ẹ̀yin lẹ tún jẹ́ kí Olúalọ tún bẹ̀rẹ̀ sí ń wá. Olúalọ kò parọ́ tí ò sọ fáwọn church ẹ̀, sọ fún everybody pé I am no more with her, I'm no longer with her, she's no more my wife. And ìlú tó jọ wà níbà yìí kò lè divorce ẹ̀ because they are not married. Ẹ̀yin èèyàn, ẹgẹ́ ẹ̀sẹ̀ ìlú bíbà yìí tí Ìyábọ̀ wà, Ìyábọ̀ wà ń bí as a single parent ni. Ìyábọ̀ have anything to do with Olúalọ in France? Adúró tó jẹ ó dájà dúró ẹ̀ ni, kò ní business pẹ̀lú Alọ́. So kò lè divorce ẹ̀ bíbá because they are not married. Marriage wọn, Nàìjíríà ló pín sí. So ẹ jẹ́ ká rò ó dáadáa o.
Mi ò dẹ̀ cut fídíò ẹ. Mi ò sí lára àwọn tó lọ gbé fídíò ẹ tó ń cut ẹ fún ṣe anything. I no do anything. O lè rẹ́yọ̀ ọkọ lọ́dọ̀ mi bẹ́ẹ̀ because mi ò need content. Kò sí kan tó fẹ́ fi content ṣe. Out of it's because of the love I have for humanity. Ìyá yẹn, igbe ẹ̀ lásán ó ń fọ́ mi. Bá ti rò kọ́ báyìí wá ní, ah, ìyá 80 years, and people yìí wicked o. That was why I decided to, like, let me try. Mo dẹ̀ débi, mo dẹ̀ rí pé obìnrin yóò sọnù. So kí wá bàbá yín sì máa kí wá sì bọ́ sórí Thailand àní Olúwalọ, where is your wife? No. Sórí ìwọ tó sọ̀rọ̀ mi báyìí, ẹ jẹ́ nǹkan tí woman èèyàn yìí kọ́ mi mọ ibi tó wà, mi ò mọ. Ẹ mọ̀ pé àwọn ará àwọn ìkà, àwọn follow Olúalọ́ tó follow Olúalọ́ blindly, wọ́n pọ̀ láyé. Ó ní people are not ready for the truth. The woman should confess what she did. Her hands are not clean. She's suffering from spiritual punishment. Sórí sọ pé kí Ọlọ́run Elédùmarè kó dáríjì ẹ, kí ẹrù ẹlẹ́rù kó má bàa wá di tiẹ̀. How can you come online and write this type of thing? Irú èèyàn báyìí, irú èèyàn wo ni wọ yìí? How can you call èèyàn? O gbọ́ pé wọ́n sọ pé àkọ́gbé ìyàwó Olúalọ́gbẹ́kú ni, àbí etí ń dùn ẹni? Ẹ gbọ́ pé wọ́n sọ pé first wife Olúalọ́, obìnrin yẹn gbẹkú ni. Eléyìí náà, kí ló ń ṣe? Ó ń gbẹ ni. Èèyàn tó jáde tó ẹ lọ bèrè lọ́wọ́ ẹ bá wá síbí, ó ń gbé ta, ó sọ pé ọkọ òun fake pastor owó. À mi ìfẹ́ sọ̀rọ̀ ni o, mo sì ń ṣí ẹnu kùn ẹ, mi ò sì ń ṣí ẹnu kùn. So spiritual punishment, èmi ò sí bẹ́ẹ̀ o, but ẹ lè máa tọrọ àforíjì. Some of you that come online that write nonsense like this, tó bá ti gbàdúrà nǹkan tí Yẹ́misí ń go through, nǹkan tí Olúwa lọ ṣe fún, tó bá ti gbàdúrà kí wọ́n wá ṣe fọ́mọ ẹ o, because ẹ jẹ́ aṣọ́ra, ẹ jẹ́ aṣọ́ra. If gan kó má sí spiritual thing, if you take care of four, three boys all alone abroad, iṣẹ́ ni láyé ọ̀tọ̀. Ẹ̀yin abiyamọ tòótọ́ tẹ wà níbi tẹ tọ́ ọmọ ọkùnrin, you can testify. Single parenting with boys, iṣẹ́ ni. Ọmọkùnrin yàtọ̀ sọmọbìnrin. Àwọn ọmọkùnrin wọ́n yàtọ̀ fún ọmọbìnrin. Káwá yọ ti káwá kó ẹni tí torí tó bá ní ìwé ná, tó bá wà nílùú òyìnbó yìí, tó bá lọ ọdún 3 tó ní ìwé, ẹni tó ti kúrò Nàìjíríà láti 2016, kò pass, kò fail, kò kúrò lójú kan, kò lọ ibì kankan, kò jáde nínú ìlú. That mental torture alone is something. Ẹ mọ̀ pé ìlú ibi tá a wà yìí, ó wà lonely ni. Ìlú òyìnbó wà lonely, man. Àwa ta níwèé gan-an. It's possible. Yes, it's possible. It's possible. Ogudipo Adebayo Adedayo, yes. Pastor. No. No, Sister Kemi, no, no money. They are living in tẹ́bá. Ẹ wo, nǹkan ò easy, kò dáa. Look tattered, nǹkan ò dáa. Let me put it that way. Nǹkan ò dáa. A gbọ́dọ̀ ní àwọn ọmọ general overseer nìyẹn. Bàbá wọn dẹ̀ ń wọ, Bàbá wọn tó ní owó rẹpẹtẹ. Either we like it or not. Either we like it or not. Either we like it or not. Olualo is a billionaire. Yes. Mi mọ̀, wọ́n ló ní na, ó ló, yes, tó bá yẹ pé ó ní Finland nationality, yes. Because wọ́n ló ní ìwé ìgbélùú of one, èmi ò yẹ pé ti Finland ni. But àwọn ọmọ ẹ live kò, èèyàn gbọ́dọ̀, ẹ wo, ìwọ̀nba là ń sọ lọ́rọ̀ lọ́rọ̀. But what I want to clear. Àrèjì náà ni Ọlárẹ̀wájú Henry. Àrèjì náà ni. Báwo ló ṣe ra ilé tó rà síbí báyìí? If he has Finland nationality, àrèjì ni. Àrèjì náà ni. Mo ní ìyàwó ẹ̀, àdúró tí ìyàwó ẹ̀ jẹ́ ń bíbà, ìyàwó nìkan ló ní ìwé, kò ń bó ṣe wà yẹn. Kò jẹ́ àdúró ní France. Kò ní application kankan sílé ní France. Tó bá ní Finland nationality, àrèjì náà ni. Ìyàwó ẹ̀, bóyá ó dẹ̀ ti ṣèyàwó ní, ó dẹ̀ lè jẹ́ ààrẹ. Who is a true man of God? Ìwọ náà ló máa dáhùn. Ọlárẹ̀wájú, ẹ̀yin lẹ máa dáhùn. Ṣé rí? Tẹ bá mọ oríṣiríṣi tí bọ̀bọ́ yìí ti ṣe, bọ̀bọ́ tó pe rẹ̀ lólú alọ́ yìí. Inú mi á dùn, á gbé mi lọ kóòtù. Màá tutùkùtù. Mo tún tún sọ, mi ò jí sọ, mi ò ṣe é léré. Mo ò ní wá síbí báyìí wá béèrè kọ́bọ̀ lọ́wọ́ anybody. Update, update. Dáàtì kò ṣe nǹkan kan. Update, update ni màá wá gbé bá yín bí. Update nìkan ni màá kàn máa feed yín ni. Màá kàn máa feed wọn bí, màá máa feed yín ni. Nǹkan tó wà ńlẹ̀, owó Olúalọ́ ò mọ́ rárá. Ẹ ń ṣe yín mú. Hey, Daniel Adédiwúrà yín mú. Ó tẹ̀ dá bẹ́ẹ̀, yín mú ni. Yín mú ni. Ṣebí rán mi létí bá ti wá sí máa tọrọ owó ń bí. My sister, wọ́n ní tó bá ti, wọ́n ní ẹ jẹ́ n sọ kọ́kọ́. Sister Queenie, let me answer this one. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ ṣe ìbásùn mọ́. Ìyẹn dẹ̀ fẹ́ ṣe ìbásùn, wọ́n náà wá lè ṣe ìbásùn, wọ́n fẹ́ máa fi ṣe. Ẹ wo, mo ò fẹ́ sọ̀rọ̀ ẹ̀yin people yìí. Ẹ yà jẹ́ ń wà báyìí. Mo ti, ẹ jẹ́ ń wà báyìí. Yes, you see, the lady needs help. I think the only help she will need is in regards to her documentation. If anybody wants to help her, Ọlárẹ̀wájú, if you are in France, fine. They have to vet you, do so many things. All she needed is maybe legal. But bó ṣe wà yẹn, òun fún ara ẹ̀ ò trust ara ẹ̀. Is she going to accept help from you, Ọlárẹ̀wájú Henry? No. Because kò mọ ẹni tí Olúwa lọ́rán wá. Ẹ tiẹ̀ mọ̀, it's a difficult situation. Okay, ma. Okay. Okay, you can. You can. So, ó need help both spiritually. I don't know about financially, but spiritually, emotionally. YK, mo ti sórí tó lóra lọ́nsìn kò jọ mí lójú, mo mọ̀ pé ó ní. Ṣebí if this one is coming from his own wife, kí lẹ tún fẹ́? Ah, kí ló tún kù tẹ́ fẹ́ gbọ́?
So sad o. Ẹ̀yin tẹ́ bá lè fàdúrà ràn lọ́wọ́. Èmi náà concerning documentation, yes. Amen, amen, Sister Queen. Èmi gan gbàdúrà pé kí genuine help kó locate her, because from 2016 to date, ó dẹ̀ bímọ sílùú in 2016, Sister Ọláríwájú Henry. Ó ti pẹ́ jù, wọ́n complicate issue ẹ̀ ni. Àní ṣe ọkọ fẹ́, àní ṣàgbákò ọkọ, àwọn ọmọ wa ò ní ṣìrìn. Ìyábọ̀ ṣìrìn ni. Àwọn ẹgbẹ́ tó wà Nàìjíríà gan better ẹ̀ tó wà nílùú òyìnbó, èho ìyàwó general overseer tí àwọn ará Nàìjíríà better ni. You are saying her, you know now. 2016. 2016. Màmá ti fi ilé sílẹ̀, àwọn ọmọ màmá ti kọ́lé fún màmá. Màmá ti fi ilé tí Olúalọ́ fún kúlẹ̀. Ó ti fi sílẹ̀. I think about the money, the 30,000 tí Olúalọ́ ń fún. Ó dà pé is a direct debit ní Olúalọ́ ṣe sí àkáǹtì màmá. Owó yẹn sì ń wọ àkáǹtì màmá every month. Màmá sì ń gbowó yẹn every month. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Olúalọ́ sì ń sanwó yẹn. Kò stop. Àmì o Jésù, àmì. Àmọ́ gbàdúrà gbàdúrà mo débi níjẹjọ́ o, mo lọ́lọ́ àwọn ọmọ wa ò mà ní ṣe àgbákò o. Àmà ní wọn mà ní irú Olúalọ́ yìí, àwọn ọmọ wa ò mà ní korú ẹ̀, wọn mà ní fẹ́ o. But family yẹn náà, come to think of it, ọmọ yín marry, gbà tó marry, instead kọ́ lọ ṣe honeymoon, ọkọ gbé lọ sílé ọ̀rẹ́. Ẹ lọ listen sí Sister Fúnkẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Ó nígbà tí Ìyábọ̀ àti Olúalọ́ marry, wọ́n gbé Ìyábọ̀ lọ sílé ọ̀rẹ́ ẹ̀ níbì kan lẹ́kọ̀ọ́ ni. Ibẹ̀ ẹni Ìyábọ̀ dúró sígbà á máa tilẹ̀kùn. Nígbà tí ìyá ń jẹ́ ló ṣẹ̀ padà wá, lòun mú ní kó máa bọ̀ lọ́dọ̀ òun. Ó dẹ̀ wà nínú oyún first born. Ìgbà tó wà nínú oyún first born ló padà lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ kí ó má bàa bí ọmọ sílé ẹ̀gbọ́n ẹ̀. Idris Adejumo, and I will answer this again, I've said it before. Why tí why ní kí ló tí ò pè ìyá ẹ̀? Ó ní òun ò fẹ́ fẹ́ Olúalọ́ mọ́, pé owó ọwọ́ Olúalọ́ ò mọ́. Let me put it this way. Ó ní ọwọ́ Olúalọ́ ò mọ́. Ó ní ọwọ́ Olúalọ́ ò mọ́ pé kí ìyá òun kó kúrò ní ilé tí Olúalọ́ kọ́, kó dẹ̀ má gbà nǹkan kan lọ́wọ́ Olúalọ́, kó má bá Olúalọ́ ṣe. Màmá ò gbọ́. Nǹkan tó fa wàhálà tó fà á kì í ṣe pé kò fẹ́ pè ìyá ẹ̀, ó ń pè ìyá ẹ̀ tẹ́lẹ̀. Does that answer the question? Òun fún ara ẹ̀ lòun ò fẹ́ bá Olúalọ́ ṣe anything. Ó ń sá fún Olúalọ́ ni, òun àti ẹ̀ ò fojú ríra wọn. Tí Olúalọ́ bá ní mo parọ́ nǹkan tí mo sọ yìí, kó lọ sọ́ọ̀dì gbẹ, kó gbé, kó lọ mú ìyàwó ẹ̀ ọ̀hún jáde. Kò lè rí ìyàwó mú jáde, kò ń wọ ni. Ìyàwó gan ń sá fún ni, ó sàsálà fún ẹ̀mí ẹ̀ lọ́wọ́ yìí ni. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Idris, does that understand? Ṣé ó ti answer your question? Bọ̀ ilé iṣẹ́ mi mọ̀ tó ṣe pàtàkì ni pé ẹ jẹ́ a máa fàdúrà ràn lọ́wọ́. Kò sọnù, kò dẹ̀ sí lálàáfíà bí ó ṣe yẹ kó wà. Ó dẹ̀ sọ fún gbogbo ẹbí ẹ̀ pátápátá pé òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú Olúalọ́.
No honeymoon. That was red flag. No honeymoon after the wedding. Kò gbádùn ọkọ láàárọ̀ dálẹ́rí. Kò bá Olúalọ́ gbé àsọkọ àtìyàwó. Tó bá wọ́n ní bóyá tó bá wá lọ few days, 2 days, á sì tún lọ. Wọn ò jọ gbé àsọkọ àtìyàwó. Òun àti Olúalọ́ ò jọ gbé àsọkọ àtìyàwó rárá rárá rárá. So and Olúalọ́gọ ò rí, òun gan ń sá fún Olúalọ́, ó lóun ò fẹ́ bólúalọ́ ṣe mọ́. So àwọn tó ń wọ́ Olúalọ́, wọ́n mọ rí ìtàn fi ń wọ́ Olúalọ́. But my tèmi fún Olúalọ́ ni Olúalọ́ ló mú bèbí yìí kúrò ní Nàìjíríà tó gbé wá sí France. Ó ló gbé kúrò ní Nàìjíríà tó gbé wá sí France. So tọ́n bá sọ fún yín pé ìyàwó Olúalọ́ sọnù, kò sọnù o, kò dẹ̀ tí kú. Ọlọ́run ò dẹ̀ ní sí jẹ́ kí kọ̀ọ̀kan ṣe, kò dẹ̀ ní kú lórúkọ Jésù. Ọlọ́run Elédùmarè á heal ẹ̀. She will have it. Ọlọ́run á heal ẹ̀. Ọlọ́run á fún ní àlàáfíà. So in your own, ẹ bá ti ń rántí story nínú yàrá yín, ẹ máa fàdúrà ràn lọ́wọ́. Bọ̀ ó ní nǹkan tó òun là kọjá ọwọ́, ó ní kò ṣẹ̀yìn ọkọ òun. Nǹkan tá a gbọ́ nìyẹn. Yes, ìyàwó ẹ̀ fẹ́. Wọ́n ní gbogbo relationship wọn gan kò ju oṣù 3. Wọ́n mọra wọn láàrin 3 months, wọ́n dẹ̀ ṣe wedding ni. Nǹkan ẹyọ kan tí mo fẹ́ kí gbogbo yín dì mú. Wọ́n ní nígbà tí wọ́n ṣe wedding, wọ́n ní kí Olúalọ́ dọ̀bálẹ̀. Wọ́n ní Olúalọ́ yarí kó lóun ò lè dọ̀bálẹ̀. Wọ́n ní bàbá agbẹjọ yẹn ló sọ pé tí ò bá dọ̀bálẹ̀ pé dẹ́ẹ̀ni gbòǹgbò ní fúlọ́mọ pé kó máa lọ. Reluctantly lolúalọ́ dọ̀bálẹ̀. Àwọn kinní yìí ló yẹ kó ti rí lára Olúalọ́. So my own involvement and ìwọ̀nba tí mo nǹkan tí mo ṣe nìyẹn. But Ìyábọ̀ ní ìdádúrà yín. Bí Ìyábọ̀ ọ̀gọ́ bá Olúalọ́gọ bó bá ọ̀sán àtòrun lòun àtòjúlọ alọ́wọ̀ lè pàdé. Olúalọ́gọ ò lè rí. Yes o, wọ́n ní within 3 months báyìí wọ́n ti ṣínà bò. Ẹ mọ̀ pé èmi ẹ mọ̀ pé àwọn ọmọ ológo ó ní wọ́n ṣe ń dá wọn mọ̀ ni. Ẹ mọ̀ pé ó ní wọ́n ṣe ń dá wọn mọ̀ ni. I hope a lot of people understand the meaning of glory. Nǹkan tó ń jẹ́ glory, bó ṣe ń sọ ògo nù. Màá wá àyè. I will find time. We will talk about glory go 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 go. And how they use women to grow their ministry. And we will talk about it maybe some other time. Èmi yọ kìnìún àná mo sọ fún yín pé corridor prayer gbà mo sọ̀rọ̀ corridor prayer. Ìyábọ̀ ní lọ́wọ́, you don't want Olúalọ́, why not divorce him straight? If she divorce him, it will be. Ṣé Ìyábọ̀ wà Nàìjíríà ni wọ́n tó sọ̀rọ̀ yìí? Ṣé Ìyábọ̀ wà Nàìjíríà láti divorce ẹ̀ ni? Ìlú ibi tí Ìyábọ̀ wà, ó gbé Ìyábọ̀ wá as a single parent, as a single person ní náà. Ìyábọ̀ ò ní ọkọ. Irọ́ lòun àti irọ́ ló mú Ìyábọ̀ kọ́, irọ́ lòun àti Ìyábọ̀ ń pa fún ìjọba France náà. Divorce, báwo ló fẹ́ divorce ẹ̀ tó gbé ní Nàìjíríà ni? Ó ti gbé Ìyábọ̀ kúrò ní Nàìjíríà láti 10 years ago. Ìyábọ̀ tí ì padà, kò jáde ní France, kò lọ anywhere. Ìyábọ̀ ò jáde ní France. Ìyábọ̀ kò bọ́ síta. Kò mọ Ìyábọ̀ ò ní, kò lọ́rẹ̀ẹ́, kò ní anything. Ó capture ẹ̀ ní ọkọ ẹ̀ yìí nìkan náà ni. Ó gbà lọ́wọ́ àwọn ẹbí ẹ̀ gan. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀.
And it's a lesson for all of us. Tá a bá ti fẹ́ ọkọ, ẹ má jẹ́ a máa sọ ẹbí wa nù. Ẹ dì í mú. Tá a bá ti fẹ́ ọkọ, ẹ má sọ ẹbí yín nù. Tá a bá ti lọ́kọ, ẹ má jẹ́ a sọ ẹbí wa nù. Ẹyọ ọkọ tí mo fẹ́ jẹ́ kí gbogbo parting gift mi lénìí nìyẹn. Tá a bá lọ́kọ, ẹ má sọ ẹbí yín nù. Wọ́n pa, they lie to the government as well. Yes now. Kí lẹ rò pé irọ́ ńlá gidi ni? Kò lè kó ló fẹ́ divorce, they are not married. Wọn ò gbé Nàìjíríà ló ti wà married sí. Marriage Nàìjíríà ò dẹ̀ ṣiṣẹ́ ń bí because ti sọ fún wọn ìjọba pé òun ò lọ́kọ. Single parent ní nílùú yìí. Orúkọ Olúwa lọ́ọ̀ sí nínú gbogbo nǹkan tó ń ṣe. So ẹ má jẹ́ aṣọ ẹbí wa nù rárá rárá. Ó pẹ̀lú kan tó fìyà jẹ Ìyábọ̀. Wọ́n ti set against àwọn family ẹ̀ for a long time. Case Ìyábọ̀ deep. Kò ń ṣe gbogbo ẹ̀ mo lè máa fi gbogbo ẹnu sọ́ńbì. Àmì Ọlọ́run jẹ́ ká pàdé àgbákò tọmọ Ọlọ́run. Ọlọ́run jẹ́ kí a ṣìrìn. Àwọn ọkùnrin míì wàá rò pé ọkọ ni, but àdánwò ayérayé. You can imagine kéèyàn marry, kò gbádùn marriage, kò gbádùn ọkọ, àlàáfíà tí wàá jìnnà sí i. Ẹ gẹ́ẹ̀tì ẹ̀ ní ọkọ tó lọ fẹ́ yìí kò gbádùn ẹ̀, owó kò gbádùn ẹ̀, àlàáfíà tí wàá sá lọ. Àlàáfíà tí wàá sá lọ. Ibi tí èmi mo ẹ wọ́n mo sọ lórí live the last time, mo ní nígbà tí wọ́n sọ fún, nígbà tí ẹ gbọ́ pé ìyàwó àkọ́gbé ó gbẹ kú, ó dẹ̀ ṣe rádaràda pẹ̀lú ọmọ yín, kò straight, ó wọ́nranwọ̀nran ló ṣe látilẹ̀. Ó yẹ kẹ́ ti mọ̀ pé ah, mo fẹ́ sọ̀rọ̀. Everything is well calculated, well on calculate ẹ̀ bàjẹ́ bàjẹ́. Ọ̀run ẹ rí ọ̀rọ̀ tó wà ń bẹ̀, ó kí nǹkan tó lè mú sọ pé òun ò fẹ́ bá a ṣe mọ́. Nǹkan tó lè mú ìyàwó sọ pé òun ò ṣe mọ́, ẹ̀yin náà ó yẹ kẹ́ wò ó, tó walk away, tó sá àsálà fún ẹ̀mí ẹ̀, tó lè fi sá àsálà fún ẹ̀mí ẹ̀, tó lòun ò fẹ́ bá ṣe mọ́, ó ní bó ṣe jẹ́. Wọ́n ní ìgẹ́ta ṣe bí ó ní bó ṣe jẹ́. Ẹ jẹ́ àfúrá o, ẹ jẹ́ àfúrá o. Gbogbo ohun tó bá dán báyìí kọ́ ni wúrà o. So èèyàn kan tèmi kàn ń bẹ gbogbo ẹni tó ń gbọ́ mi lénìí, ṣẹ́rí, ẹ má jẹ́ a kò gbọ́ sórí yìí, ẹ jẹ́ àmọ́gbọ́n bẹ̀. Tẹ bá ti marry, ẹ má sọ ẹbí yín nù, so that tó bá, because tó bá tíṣà bá lé ọmọ báyìí, inú ilé ló máa lé ọmọ padà sí. Ojú ogun ló ń lọ most of the time. Tó bá marry, ó ti rò pé, "Hey, this is my house forever forever, till death do us part." Tó bá yíwọ́ lọ́hùn kọ́, tó dẹ̀ ti ba ilé jẹ́, tó ti fi àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn ẹbí ẹ̀, tó ti fi fẹ́ ọkọ, tó bá yíwọ́ lọ́hùn, níbo ló máa padà sí? Níbo ta ló fẹ́ gbà ẹ́ lẹ̀? Mi ò ní sọ ju báyìí lọ. Ojú ẹ̀ rí, ó rí ju a lot lọ. Ọlọ́run ní Elédùmarè ló jẹ́ kó ìwà láyé. Ibi tí èmi wò pé mistake wà nígbà tẹ́ ti mọ̀ pé the first one ó gbẹkú tí ọmọ yín tó dẹ̀ ti ń sick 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 sick, even kó tó kúrò Nàìjíríà ní 2016, ó ti ń sick, ó ti ń pariwo pé tó bá bá òun sùn, ara ń nì òun. Ó lè tẹ́ ẹ̀yẹ́ wò. Ẹ̀yin èèyàn mi, mo ní wá máa lọ sọ torí TikTok, because àwọn tí TikTok náà dúró dè mí.
Let me go and try and I will go and rest. Mo ti ṣe wọ́n tí mo lè ṣe. Ọlọ́run kó rí pé ẹ̀yin tẹ́ wà ń bí, tẹ́ bá fẹ́ follow mi, tẹ́ wà lórí TikTok, ẹ follow mi. Maureen Bádéjọ tí Maureen Bádéjọ náà TV ní náà ni òun ní orúkọ mi náà ní TikTok. Ẹ follow mi o. Tẹ́ bá wà lórí TikTok, ẹ jọ̀ọ́, ẹ lọ follow mi. Mo máa ń gbádùn ti TikTok. Ẹ ká ní TikTok yìí sìn, ah, a máa máa interact, mo máa ń gbé wọn wọlé, wọ́n á sọ̀rọ̀. Mo máa ń gbádùn TikTok, mi ní parọ́. Mo ti wá like TikTok ju. The family is too cool, but ṣé tí èèyàn ṣe mọ̀ pé àwọn ìjà kan wà tó yẹ pé tí ọmọ yín bá fún yín lọ́rọ̀ sọ ni, tọ́mọ yín ò bá fún yín lọ́rọ̀ sọ, kí lẹ fẹ́ ṣe tẹ́ bá ní family? My TikTok is Maureen Bádéjọ náà ni. Ẹ mọ̀ pé tọ́mọ yín bá fún yín lọ́rọ̀ sọ ni, tí ò bá fún yín lọ́rọ̀ sọ, kí lẹ fẹ́ ṣe? Mary Modúpẹ́ Olúwa Williams, thank you, amen o, ẹ ṣé o. Gabriel Adé, thank you everybody. You can send me lórí Maureen Badejo yìí or any lórí, I have my name is Maureen Badejo. You can go there and send me an inbox. I will read, I will see it. Mo ní I will read. Or kẹ́ lọ sórí TikTok mi, àbí kẹ́ wá sí orí Facebook bí àbí any of my pages. GIO TV, I own it. Maureen Badejo page, I own it. So ó dàbọ̀ ẹ̀yin everybody. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti lọ́kọ, ìwọ tó ò tí ì lọ́kọ, ẹ má máa fẹ́ bí yín fọ́kọ o. Mo bẹ̀ yín ni o.